Àwọn afurasí agbébọn adẹ́mìí ènìyàn légbodò ni wọ́n tún ti dẹ́mi àwọn ènìyàn 15, ìyẹn 15 légbodò nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí ìpínlẹ̀ Benue. Wọ́n pa àwọn 15, wọ́n pa wọ́n ní ìfọ̀nà ìfọ̀nṣu ní ìpínlẹ̀ Benue. Ẹ jọ̀ọ́ o, à ń wá àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ 184 pẹ̀lú àwọn ìbọn èyí tí ó wà lọ́wọ́ wọn. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó ké gbàjarè látẹ̀lé ìkọlù èyí tí àwọn ikọ̀ alákatakítí ISWAP tí wọ́n ṣe sí ibùba àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Borno. Àwọn ọmọ ológun 184, ìyẹn 104, ní àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé wọ́n ń wá wọn báyìí. Fúnra wa lágbára wa là kúrò ní ọwọ́ àwọn alákatakítí agbésùmọ̀mí apanilẹ́kúnjayé báńdíìtì èyí tí ó ń domi àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà láàmú. Àwọn ènìyàn ní ìpínlẹ̀ Katsina ni wọ́n dojú ìjà kọ àwọn báńdíìtì èyí tí àwọn báńdíìtì tí wọ́n sì fẹsẹ̀ fẹ́. Wọ́n dẹ́mi àwọn ènìyàn mẹ́rin légbodò nígbà tí àwọn ará ìlú náà dẹ́mi àwọn báńdíìtì mẹ́rin légbodò. Báwo ni ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó kún fọ́fọ́ púpọ̀. Bí mo bá di ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, kò ní sí nǹkan kan tó ń jẹ́ bíi JAMB mọ́, àti wípé NYSC náà ni màá fagilé. Ọmọyẹlé Sowore ni ó sọ èyí jáde. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn afurasí agbébọn tí wọ́n jẹ́ adaranjẹ̀ ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti ya wọ ìjọba ìbílẹ̀ Katsina Ala ní ìpínlẹ̀ Benue, tó sì ti lọ dẹ́mi àwọn ènìyàn 15 légbodò. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Benue, wọ́n jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, èyí tó sì sọ wípé ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ti dẹ́mi alága ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, ìyẹn Ado Risku, légbodò ní oṣù tó kọjá. Àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ó ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ni wọ́n jẹ́ 15 níye. Nínú wọn láti rí àwọn ọmọdé, àwọn obìnrin àti àwọn ọkùnrin. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní òru ọjọ́ Ìṣẹ́gun mọ́ òwúrọ̀ Ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, nígbà tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ya wọ ìlú náà kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹ́mi àwọn ènìyàn légbodò. Nígbà tí yóò máa fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, akọ̀wé àgbà fún ẹgbẹ́ àwọn Miyetti Allah ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ èyí tí kò bu iyì kún ọmọnìyàn, èyí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó burú jáì tí ó sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tó jẹ́ 15 níye. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ó ṣeéṣe kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ti dẹ́mi alága àwọn Miyetti Allah légbodò ní ìpínlẹ̀ Benue, bóyá àwọn tí wọ́n tún jẹ́ Fúlàní adaranjẹ̀ ọ̀hún ni wọ́n wá láti wá gbẹ̀san ikú alága wọn. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ pé òun ò rí ìwà pípé nínú ohun tí àwọn Fúlàní adaranjẹ̀ yìí èyí tí wọ́n wá ṣe ní ìjọba ìbílẹ̀ Katsina Ala ní ìpínlẹ̀ Benue. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Benue yóò máa sọ̀rọ̀, ìyẹn gómìnà Hyacinth Alia, ó sọ wípé òun kojú ọ̀rọ̀ sí ìkọlù ọ̀hún. Bákan náà ni ó sì tún ṣàpèjúwe ìkọlù ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí kò mọ́pọlọ lọ́wọ́ fún dídẹ́mi àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú légbodò láì mọwọ́ láì mẹsẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Tasokula, ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn yìí ni wọn kì í ṣe adaranjẹ̀ lásán, àwọn ni wọ́n jẹ́ agbébọn èyí tí wọ́n fi iṣẹ́ adaranjẹ̀ tán fi ń bojú. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣe ìkọlù yìí sí àwọn àgbẹ̀. Ó wá ṣàpèjúwe ìkọlù ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí kò ní ọpọlọ rárá, tí kò sì buyì kún ẹ̀tọ́ ọmọnìyàn. Bákan náà ni gómìnà Alia àti ìpínlẹ̀ Benue ni ó jẹ́ kó di mímọ̀ pé òun yóò rán àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí agbègbè náà láti lọ rí i dájú pé wọ́n dóòlà ẹ̀mí àwọn àgbẹ̀ tó wà ní agbègbè ọ̀hún dáradára. Bákan náà ni ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde ní oṣù tó kọjá nígbà tó dẹ́mi ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ Miyetti Allah ní ìpínlẹ̀ Benue tí wọ́n dẹ́mi rẹ̀ légbodò ní ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2026, ìyẹn 27th of June 2026. Ìjọba ìpínlẹ̀ Benue ni ó ti sọ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti ráwọ́ tó èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú gbígbẹ̀mí lẹ́nu alága ẹgbẹ́ àwọn Miyetti Allah ní ìpínlẹ̀ Benue. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé orúkọ àwọn afurasí ọ̀hún nìwọ̀nyí: Titus Theodena, Utibe Sam, Owochio Ahmed, Sunday Hussaini, Sunday Ọ̀gbáǹjẹ, Daniel Raphael, Adokole John, Samuel Ogazi, Agbo Daniel Àti Onazi James, nígbà tí àwọn mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún sì ti wà ní àgọ́ ọlọ́pàá tí wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n gbogbo akitiyan láti bá alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá yìí sọ̀rọ̀ lórí bí àwọn agbébọn ọ̀hún bí wọ́n ti ṣe ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Katsina Ala ní ìpínlẹ̀ Benue, nínú èyí tó ti dẹ́mi àwọn ènìyàn tí wọ́n jẹ́ 15 légbodò, ni ó já sí pàbó, nítorí pé gbogbo bí wọ́n ṣe ń nawọ́ ìpè sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, ìyẹn DSP Udeme Edet, ni ó já sí pàbó tí kò sì tí ì fi èsì sí nǹkan tí àwọn oníròyìn tí wọ́n bí léèrè. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Benue láti ọ̀dọ̀ gómìnà Alia ni ó ti kojú ọ̀rọ̀ sí irúfẹ́ ìwà yìí, tí ó sì ti jẹ́ kó di mímọ̀ pé òun yóò rán àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí agbègbè náà láti lọ bójú tó bí ọ̀rọ̀ ṣe ń lọ àti láti lè fi jẹ́ kí àlàáfíà padà jọba ní agbègbè ọ̀hún. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé wọ́n ń wá àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ 184 níye, ìyẹn 104 soldiers, pẹ̀lú àwọn ìbọn wọn èyí tó wà ní ọwọ́ wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí látìgbà tí àwọn ikọ̀ alákatakítí ẹlẹ́sìn ISWAP, ìyẹn Islamic State West African Province, tí wọ́n ti ṣe ìkọlù sí ibùba àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé látìgbà tí àwọn ọmọ ológun ọ̀hún tí wọ́n ti ṣe ìkọlù sí wọn ní ojú òpópónà Mandara sí Buratai ní ìpínlẹ̀ Borno ni àwọn ọmọ ológun ọ̀hún ni wọ́n ti fọ́ndàgbè, ni wọn ò sì rí wọn mọ́, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n ń wá wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun èyí tí ọ̀gágun Lieutenant Fi Ndubisi tí ó fi síta ni ó fi ń fi ẹ̀sùn kan àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún wípé wọ́n fi ojúṣe wọn sílẹ̀, wọ́n sì lọ síbi tí ẹnikẹ́ni ò mọ̀ pẹ̀lú ìbọn èyí tí ó jẹ́ ìbọn orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n gbé lọ́wọ́, tí wọn ò sì dá ìbọn ọ̀hún padà kó tó di pé wọ́n lọ. Nígbà tí ó wá fi sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ológun ọ̀hún ni ẹni tó léwájú wọn ni ó jẹ́ ọ̀gágun, ìyẹn Staff Sergeant Idris Muhammed, ni ó kó wọn sòdí tí wọn ò sì rí ìkankan nínú àwọn ẹni tí wọ́n jẹ́ ọmọ ológun ọ̀hún, tí gbogbo wọn sì jẹ́ 184. Ṣùgbọ́n lásìkò tí a wà yìí, wọn ò mọ ibi tí àwọn ọmọ ológun ọ̀hún wà. Wọn ò mọ̀ bóyá wọ́n sì wà láyé ni àbí wọn ò sí láyé, bóyá lóòótọ́ àti lódodo ni wọ́n sá fún iṣẹ́ wọn tí wọ́n sì fẹsẹ̀ wọn fẹ́ wípé kójú má ríbi gbogbo ara lògùn rẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àkójọpọ̀ àwọn 184 ọ̀hún ni wọ́n jẹ́ staff sergeant ẹyọ kan, sergeant mẹ́ta, corporal méje, lance corporal 38 ìyẹn 38, àti àwọn private èyí tó jẹ́ 65, ìyẹn 55 private ni wọ́n jẹ́ àkójọpọ̀ ni wọ́n fi pé 184. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìkọlù èyí táwọn ọmọ ISWAP ọ̀hún tí wọ́n ṣe sí ibùba wọn ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026, èyí tí wọ́n fi dẹ́mi àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà légbodò yánnayànna, èyí tó ti fi bẹ́ orí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n bẹ́ orí wọn sá lọ, tí wọ́n sì pa àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Èyí ló mú kí àwọn 184 ọ̀hún kí wọ́n sá tí wọn ò sì tí ì rí wọn títí di òní. Ṣùgbọ́n gbogbo akitiyan láti bá alukoro fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Lieutenant Colonel Apollinaire Anele, láti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni ó já sí pàbó, nítorí pé àwọn oníròyìn ni wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ tí wọ́n sì pè é lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, èyí tí kò tíì fi ìdáhùn sí ọ̀rọ̀ ọ̀hún títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Àwọn agbébọn adìhámọ́ra apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú tí a mọ̀ sí báńdíìtì ni wọ́n ya bo ìlú Dansarai ní agbègbè tí àwọn àgbẹ̀ èyí tí wọ́n ti máa ń ṣe iṣẹ́ àgbẹ̀ wọn ní ìjọba ìbílẹ̀ Malumfashi ní ìpínlẹ̀ Katsina. Níbi ibẹ̀ ni wọ́n ti ya wọ agbègbè náà ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá pẹ̀lú àwọn ọ̀kadà, pẹ̀lú àwọn ìbọn burúkú burúkú tó fọná burúkú lẹ́nu bíi AK-47, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè, tí wọ́n sì yin ìbọn máwọn èèyàn bí wọ́n ṣe ń wọ inú ìlú náà lọ. Níbi ibẹ̀ wọ́n ti dẹ́mi àwọn ènìyàn mẹ́rin tí wọ́n jẹ́ ará ìlú ọ̀hún légbodò. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú ọ̀hún rí wípé ẹ wá ká wa má ibùba wa níbi tí a ti ṣe iṣẹ́ àgbẹ̀ wa, ẹ̀sìn ń pa wá, níbi ibẹ̀ ni àwọn ará ìlú ọ̀hún pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́ tó wà nílùú ọ̀hún ní ìlú Dansarai, níbi ibẹ̀ wọ́n ti sowọ́pọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní Kojú àwọn agbébọn ọ̀hún. Pẹ̀lú bí àwọn agbébọn ọ̀hún ṣe gbé ìbọn burúkú lọ́wọ́ ni àwọn ará ìlú ọ̀hún náà sọ wípé àwọn ò ní gbà kẹ́ wá sí agbègbè wa, kẹ́ wá jẹ gàba lé wa lórí. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí wọ́n rí wípé ọwọ́ àwọn ará ìlú ọ̀hún pẹ̀lú àwọn fìjìláńtẹ́ ìlú ọ̀hún ni ó ti ń dùn wọ́n jọjọ. Níbi bẹ́ẹ̀ ni ìròyìn ti gbé wípé àwọn ará ìlú ọ̀hún pẹ̀lú àwọn fìjìláńtẹ́ ni wọ́n mú àwọn báńdíìtì èyí tó jẹ́ àdàlúrú ọ̀hún, ni wọ́n mú mẹ́rin balẹ̀ nínú wọn tó sì pa mẹ́rin, èyí tó jẹ́ kí ó jẹ́ ọ̀mì níbi tí àwọn agbébọn ọ̀hún ti dẹ́mi àwọn ará ìlú ọ̀hún mẹ́rin légbodò. Àwọn ará ìlú ọ̀hún náà wọ́n dẹ́mi àwọn báńdíìtì ọ̀hún mẹ́rin náà légbodò. Àwọn báńdíìtì ọ̀hún ni wọn ò ráyè ṣe iṣẹ́ láabi wọn nítorí pé wọn ò bá àwọn ará ìlú ọ̀hún lẹ́jà fún. Àwọn ará ìlú náà ni wọ́n jí gìrì pẹ̀lú bí wọ́n ṣe rí wípé àwọn ẹni ọ̀hún ni wọ́n wá sí ìlú àwọn tí wọ́n fẹ́ wá da omi àláfíà ìlú àwọn rú, àti wípé wọ́n fẹ́ wá jí àwọn ohun ọ̀sìn wọn àti àwọn èrè oko wọn, wọ́n fẹ́ wá jí gbé sá lọ. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n ti farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ láabi náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ti ń gba ìtọ́jú tó péye. Bákan náà, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n tún fara gbọgbẹ́ nínú ọta ìbọn nígbà tí wọ́n jọ fi ń ṣe ìtàpórógan àti ìwọ̀yájà síra wọn ni wọ́n ti wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n sì ti ń gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n àwọn ará ìlú ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn korojú sí ohun tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n ṣe, nítorí pé bí àwọn ṣe kẹ́fín wípé àwọn alákatakítí ọ̀hún ni wọ́n ti ń gbé ọ̀kadà wọlé tó sì ti ń yin ìbọn sókè kíkankíkan, làwọn ti ń pe àwọn ẹ̀ṣọ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wípé kí wọ́n máa tètè máa bọ̀ wá sí agbègbè Dansarai ní ìpínlẹ̀ Katsina, nítorí pé àwọn agbébọn ni wọ́n ti wà ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n ajá ló ń gbó ẹran ni àwọn ọmọ ológun ilẹ̀ wa àti àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí wọ́n pè ni wọn ò dá wọn lóhùn. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé èyí ló jẹ́ ohun tó dunni jọjọ tó fi mú kí àwọn náà gbé ìgbésẹ̀ wípé bí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà bí wọn ò bá ṣakítímápá láti dóòlà wọn, àwọn gan yóò dóòlà ara wọn ni àwọn fi lọ sí inú ìyẹ̀wù wọn, táwọn náà sì lọ gbébọn èyí tó fi ń pa àwọn ẹtu àti àwọn ẹranko gbẹ́mìí làwọn náà fi gbé jáde, náà fi bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn báńdíìtì ọ̀hún, kó tó di wípé àwọn báńdíìtì ọ̀hún ni wọ́n fẹsẹ̀ fẹ́ kúrò ní ìlú náà nítorí pé wọn ò bá wọn lábo rárá, wọ́n bá àwọn ará ìlú ọ̀hún lákọ. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Katsina tóun yóò máa sọ̀rọ̀, Sadiq Aliyu, ó jẹ́ kó di mímọ̀ pé òun ò tí ì gbọ́ kankan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n òun yóò máa fi tó àwọn ènìyàn létí bí òun bá ti gbọ́ ọ̀rọ̀ kankan lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Katsina, Sadiq Aliyu, ni kò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ ọ̀hún. Adíje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, Ọmọyẹlé Sowore ni ó ti jẹ́jẹ̀ẹ́ wípé bí òun bá di ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun yóò wọ́gi lé ètò ìdánwò àṣewọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Joint Admission and Matriculation Board tí a mọ̀ sí JAMB, wípé òun yóò wọ́gi lé, àti wípé gbígba àwọn ọmọ wọ ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó yẹ kó jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ gíga ni yóò máa mú àwọn ọmọ tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n bá fẹ́ lórí bí wọ́n bá ṣe perégedé sí nínú ìdánwò wọn. Ó sọ̀rọ̀ yìí ní orí ọ̀rọ̀ kan èyí tí ó fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀. Níbi bẹ̀ ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀hún tó tún jẹ́ olóṣèlú ní ibẹ̀ ló ti ṣe ìlérí wípé ètò NYSC, ìyẹn ìsìnrú ìlú, National Youth Service Corps, èyí tí àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n jáde láwọn ilé ẹ̀kọ́ gíga ní ilẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n máa ń ṣe ni òun yóò wọ́gi lé bí òun bá di ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé sísìn ìlú fún ọdún kan ni ó jẹ́ nǹkan tí kò ní láárí, tí kò ní láárí jà kankan, tí ó sì máa ń fọwọ́ aago sẹ́yìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ wípé kàkà bẹ́ẹ̀, òun yóò ya gbé ètò kan kalẹ̀ fún iṣẹ́ ọwọ́ àti ìdókòwò èyí tí àwọn akẹ́kọ̀ọ́ tó jáde ọ̀hún wọn yóò ṣe fún odidi ọdún 2. Èyí ni yóò mú wọn ní ìrírí nípa okòwò àti iṣẹ́ ọwọ́ tó fi mọ́ àwọn ẹ̀bùn lóníranran, yàtọ̀ sí wípé wọ́n kàn lọ́ọ́ fi ọdún kan ṣòfò wípé wọ́n fi ń sin ìlú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọmọyẹlé Sowore ni ó sọ yìí wípé òun ò rọ́pò ìsìnrú ìlú, ìyẹn NYSC, fún ọdún 2 pẹ̀lú ètò wípé wọn yóò máa ṣe iṣẹ́ ọwọ́ pẹ̀lú ìrónilágbára lóríṣiríṣi àti àwọn ẹ̀bùn lóníranran, èyí tí ò jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ jáde ọ̀hún kí wọ́n bá fi lè ní òye nípa iṣẹ́ ọwọ́ àti ọgbọ́n àtinúdá.
Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé ìsìnrú ìlú ọ̀hún ni kò ṣe nǹkan tí ó yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí wọ́n mú òun ní ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n fi òun sínú ọgbà àtúnrọ̀ ìwà ti Kùjé ní ìlú Àbújá, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n tí wọ́n lé ní 1,000 ó lé ní 158, ìyẹn 1,158, ni wọ́n jọ kó àwọn papọ̀. Níbi bẹ̀ ni ó ti rí àwọn kan èyí tí wọ́n ń gba ìtọ́jú lórí àìsàn ikọ́ fée, èyí tí wọ́n sì kó gbogbo wọn papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé kò yẹ kí irú ẹ̀ máa lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé àwọn ènìyàn tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kàn wà níbẹ̀ láì ṣe ẹ̀ṣẹ̀ kankan, wípé ó jẹ́ ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀. Bí ẹ bá gbàgbé, ilé ẹjọ́ ló ti sọ wípé kí wọ́n gba onídùúró Ọmọyẹlé Sowore pẹ̀lú iye owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 200 náírà, àti wípé àwọn tí yóò jẹ́ onídùúró fún un ni wọ́n gbọ́dọ̀ jẹ́ ènìyàn méjì, tí kan gbọ́dọ̀ jẹ́ orí adé láti ìlú èyí tí Ọmọyẹlé Sowore ti wá, àti wípé ó gbọ́dọ̀ ní ilẹ̀ ní ìlú Àbújá. Bákan náà ni ẹnìkejì náà gbọ́dọ̀ jẹ́ ìkàn alẹ́nulọ́rọ̀ láàrin ìlú tí ó gbọ́dọ̀ ní ilẹ̀ nílùú Àbújá tí kò sì ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní àwùjọ. Ọmọyẹlé Sowore ni wọ́n ti ní wípé kí wọ́n gba onídùúró rẹ̀ báyìí, èyí tó sì tún ti ń sọ̀rọ̀ wípé gbogbo bí ọgbà àtúnrọ̀ ìwà ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ní àsìkò tí a wà yìí ni ó jẹ́ ohun tí kò bójúmu, tí ó sì jẹ́ ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n wà ní inú ọgbà àtúnrọ̀ ìwà ọ̀hún. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.